Ẹ kú dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akínyìn o, akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tún mú wá fún tòní? Ẹ̀ tún máa bá wa ká lọ. Ọ̀rọ̀ mà ti dójú ẹ̀ báyìí. Àwọn agbébọn jí igbákejì alága ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, wàhálà dé. Igbákejì alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, Dèbò Fáròǹbí, àwọn agbébọn mà ti jí gbé lọ báyìí pẹ̀lú ìkọlù eléyìí tí wọ́n ṣe sí agbègbè Ọ̀rà ní ààlà ìpínlẹ̀ Ọ̀ṣun sí ìpínlẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, bó ṣe fi léde o. Ó ní Fáròǹbí ní àwọn agbésùmọ̀mí agbébọn ni wọ́n mà ti jí gbé lọ lásìkò tá a wà yìí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn gbìyànjú láti gbà á sílẹ̀, ṣùgbọ́n pàbó òun ló padà já sí o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí, àwọn ó sojú mi kòró nínú ìlú wọn ní àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ lágbègbè Ọ̀rà ní nǹkan bíi aago 10 alẹ́, lẹ́yìn tí wọ́n sì ń yìnbọn tí ìbọn náà ń dún lákọlákọ láti dá ìpayà tóun ti ìbẹ̀rùbojo báwọn aráàlú. Àwọn aráàlú jẹ́ kó di mímọ̀ ìpè èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n gbé lọ, lẹ́yìn tí Fáròǹbí náà jẹ́ ọ̀kan lára wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n fara wọn lẹ̀ gẹ́gẹ́ bí ọdẹ ìbílẹ̀ àtàwọn agbófinró wọ́n ṣiṣẹ́ lẹ́yìn tí wọ́n sì gba èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kúrò lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún nígbà tí wọ́n rí Fáròǹbí gbé lọ ní tiẹ̀, igbákejì alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Èèyàn mẹ́rin òun ni wọ́n gbé lọ ní Ìfẹ́dayọ̀. Igbákejì alága ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà jẹ́ ọ̀kan lára wọn. Àwọn aráàlú ni wọ́n sọ bẹ́ẹ̀. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, Ọ̀jẹ̀lábí jẹ́ kó di mímọ̀ ìpè kẹgẹlẹ eléyìí tí àwọn agbébọn náà ya wọ ìlú òun ni àwọn agbófinró tó ń ti àwọn ọdẹ ìbílẹ̀ ló ti gbáyà wọn, léyìí tí wọ́n sì rí èèyàn mẹ́ta gbà nínú àwọn mẹ́rin eléyìí tí wọ́n jí gbé. Ṣùgbọ́n Ọ̀nàrẹ́bù Dèbò Fáròǹbí tó jẹ́ igbákejì alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n rí yẹn jí gbé lọ o. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun oníwádìí tí ń lọ lọ́wọ́ báyìí láti mọ ibi tí igbákejì alága ìjọba ìbílẹ̀ náà wà láti dóòlà ẹ̀mí rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ó ní ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta eléyìí tí ó wáyé lágbègbè náà, pàápàá jùlọ níjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun láàrin oṣù 7 sí àsìkò tá a wà yìí. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà ẹ sábàlá àríwísí o. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.